Idris Okuneye, gbajúmọ̀ akọ tó máa ń ṣe bíi abo tí ọ̀pọ̀ mọ̀ sí Bobrisky, ti balẹ̀ sílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó tó wà ní agbègbè Ìkòyí. Bobrisky ló fojú ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn mẹ́fà tó dá lórí ṣíṣe owó náírà ilé wa lọ́nà àìtọ́. Bákan náà ló tún kojú ẹ̀sùn tó dá lórí 180 mílíọ̀nù náírà látara iléeṣẹ́ rẹ̀ Bob Express. Ní nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ Ẹtì ní Bobrisky gúnlẹ̀ sí ilé-ẹjọ́ nínú ọkọ̀ bọ́ọ̀sì EFCC pẹ̀lú àwọn ọlọ́pàá. Ọjọ́ Ẹtì, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2024 ní gbajúmọ̀ akọ tó máa ń ṣe bí abo, ìyẹn táwọn èèyàn máa ń sábà pè ní cross-dresser, Idris Ọlárẹ̀wájú Okuneye tí ọ̀pọ̀ mọ̀ sí Bobrisky fojú ba ilé-ẹjọ́. Ọjọ́rú ni Bobrisky ti wà ní àhámọ́ àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn EFCC, lórí ẹ̀sùn ṣíṣe owó náírà lọ́nà àìtọ́. Ẹ̀sùn mẹ́fà tó dá lórí ṣíṣe owó náírà lọ́nà àìtọ́ àti àìkéde ohun tí iléeṣẹ́ rẹ̀ Bob Express dá lé lórí ní Bobrisky ń kojú. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Bobrisky ní àjọ EFCC fi kélé òfin gbé lákòókò tí ó ń náwó yàfùyàfù lójú agbo níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ eré sinimá tí wọ́n pe àkọlé rẹ̀ ní Àjàkájù tí wọ́n kọ láti ọwọ́ Ẹniọlá Àjàó, níbi tí wọ́n ti mú Bobrisky gẹ́gẹ́ bí abo tó múra jùlọ nínú gbogbo àwọn òṣèrébìnrin tí wọ́n wá síbi ètò náà, ìyẹn ayẹyẹ náà, tí wọ́n sì fún ní ẹ̀bùn owó tó tó mílíọ̀nù 1 náírà, léyìí tí ó ti fa awuyewuye lọ́tùn àti lósì látẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé wípé irú ẹ̀bùn bẹ́ẹ̀ kò tọ́ sí Bobrisky láti gbà. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ti fi pòrò òfin fín gbajúmọ̀ ọkùnrin tó máa ń múra bí obìnrin, ìyẹn Idris Okuneye tí ọ̀pọ̀ mọ̀ sí Bobrisky. Bobrisky, gẹ́gẹ́ bí agbẹnusọ EFCC ṣe sọ, ti wà ní àhámọ́ láti ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2024. Nígbà tó ń fi ìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn oníròyìn, agbẹnusọ EFCC Délé Oyèwálé ní ìwà ṣíṣe owó náírà lọ́nà tí kò tọ́ ni àwọn ránṣẹ́ pé Bobrisky fún. Oyèwálé ní láti bí ẹnu ọjọ́ mẹ́ta yìí ni àwọn ti ń ṣe àkíyèsí àwọn ìwà tí Bobrisky ń hù lórí ṣíṣe owó náírà lọ́nà tí kò yẹ, tí àwọn sì kọ̀wé ránṣẹ́ sí i pé kó yọjú sí iléeṣẹ́ àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó. Àjọ EFCC ní bí àwọn ṣe pé Bobrisky ẹni ọdún 33 tó láti wáá sọ ibi tí ó ti rówó tó ń ṣe kúmọkùmọ tó sì ń ná yàfùnyàfùn bíi ẹlẹ́dà lákòókò tá a wà yìí, léyìí tó tún ṣàfihàn rẹ̀ nínú fọ́nrán kan tó kálékáko níbi ìfilọ́lẹ̀ sinimá Àjàkájù, ṣùgbọ́n tó kọ̀ láti yọjú. Wọ́n ní níṣe ni Bobrisky gbé bẹ́ẹ̀lì owó náírà lọ́wọ́ tó sì ń ná níbi sinimá Àjàkájú tẹ́niọlá Àjàó ṣe yìí. Ìfilọ́lẹ̀ sinimá náà ló wáyé ní Film One Circle Mall tó wà ní Lẹ́kì nílùú Èkó lọ́jọ́ Àìkú, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2024. Ìwádìí tí àjọ EFCC ṣe pé Bobrisky ti ṣe irú àwọn ẹ̀ṣẹ̀ báyìí ní àìmọye ìgbà láwọn onírúurú ayẹyẹ míì tó ti lọ sẹ́yìn, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe ń pè é tí wọ́n sì ń pe àkíyèsí ẹ̀ sáwọn ìwà yìí ló ń kọtí ọ̀gbọ̀nyìn. Bobrisky tó tún ń pera rẹ̀ ní Mummy of Lagos ní ọ̀rọ̀ tí ń wáyé lórí rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí àwọn ìwà kò tọ́ kọ̀ọ̀kan, léyìí tá a ti rí àwọn gbajúgbajà tí wọ́n jẹ́ òṣèré sinimá àti òǹkọrin tàkasúfèé tá a mọ̀ sí Portable tí wọ́n ti sọ kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ síra wọn lójú òpó ayélujára. Àjọ EFCC wá kéde pé òun yóò fojú Bobrisky balẹ̀-ẹjọ́ lẹ́yìn ìwádìí òun. Bí awuyewuye yìí ṣe wá pọ̀ tó, àwọn kan ń sọ wípé ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ti fi kélé òfin gbé Bobrisky o, látàrí bó ṣe ń fira rẹ̀ pé abo tí kì í sì ṣe abo, wípé gàlégàlè èyí tí ó ń hù níwà yìí ó ti pọ̀ jù tó sì ń ṣe àkóbá fún ọ̀pọ̀ ọ̀dọ́ láwùjọ lónìí. Ṣùgbọ́n ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàlàyé ìdí tí kò fi lè fi ọwọ́ òfin mú Idris Okuneye, akọ tó ń múra bíi abo tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bobrisky àtàwọn kan tí wọ́n ń pè ní Mummy of Lagos. Bobrisky jẹ́ ọkùnrin láti ilẹ̀ gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀ náà ṣe mọ̀, ṣùgbọ́n ó pẹ́ tó ti ń múra bí obìnrin. Bobrisky ní òun ṣiṣẹ́ abẹ ọyàn àti ìdí Bẹ́ẹ̀ ló ní nǹkan ọmọkùnrin kò sí lábẹ́ òun mọ́ àfi ti obìnrin gẹ́gẹ́ bó ṣe sọ. Àwọn ìṣesí yìí ṣàjèjì nílẹ̀ Adúláwọ̀ nítorí pé wọ́n ní bíbí ire kò ṣeé fowó rà, pàápàá lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀-oòjíire, àṣà àtiṣe kò fi ààyè gba irú ìwà báyìí, tó sì jẹ́ wípé bí èèyàn bá tẹ̀síwájú láti máa fààyè gbarú ẹ̀, ó ṣeé ṣe kó darí àwọn tó ń bọ̀ lẹ́yìn síwájú. Tí eléyìí tún túmọ̀ sí wípé ó ń yí àṣà àtiṣe Yorùbá mẹ́rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì rò pé ó yẹ kí wọ́n fi kélé òfin gbé Bobrisky àtàwọn ọkùnrin bíi.